Láyé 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 kò ṣeé ṣe. Láyé láyé o, láyé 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 kò ṣeé ṣe. Ẹni mẹ́ta ò lè dúró ní méjì méjì. Láyé láyé kò ṣeé ṣe. A kì í fárí lẹ́yìn olórí. Láyé láyé kò ṣeé ṣe. Yeah. Láyé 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 kò ṣeé ṣe.
Ìwà ìtìjú gbáà ló wù. Ah, ah. Can you imagine? Ah, ah. Okùn fúrẹ́ rẹ̀ tiẹ̀ báyìí, òfin rẹ̀ gbogbo alára ni. Tó máa sọ́ọ̀tà ń sìn, wọ́n á ní gbogbo wọn ṣe máa ń ṣe náà nìyẹn. Wọ́n máa kó wa pẹ̀lú wọn onídàwọ̀ nìkan kó dà.
Doris, mú sùúrù, mú sùúrù, jẹ́ kó sọ tẹnu ẹ̀.
For the mama care. Ẹ wò ó, nǹkan tí máa ń ṣe èmi ò kí ń like. Èmi ò kí ń like àtẹ máa ń wò rárá. Ẹ wò ó, wọ́n sọ wípé tí ojú báyìí tó bá ń ṣe pin, ẹ yọ báyìí kẹ́ fi wọn ojú kẹ́ jẹ́ kó mọ̀ pé nǹkan ìdọ̀tí ló ń ṣe. Nǹkan tó ṣe kò make sense, kò dáa. Ah, ọ̀rọ̀ àwọn olúwa lẹ́nu tó fẹ́ sọ. Wọ́n ní kò sọ̀rọ̀, kí ló fẹ́ sọ? Ṣé olórọ̀ lẹ́nu tó fẹ́ sọ ni?
Lóòótọ́, nǹkan tí ọkọ ẹ̀ sọ pé ó ṣe nǹkan tí ò dáa ni, àmọ́ àgbọ́ ẹjọ́ ẹnìkan dá, àgbà òṣìkà ni Yorùbá máa ń pè é.
So ẹ sọ fún mi sí pé ọkọ ẹ ó ń parọ́ ni àbí? Ṣé ọkọ ẹ máa rí tì ní? Ẹ sọ fún mi, màmá kẹ, ṣé ọkọ ẹ máa parọ́ mọ́ ni? Ṣé o ò ṣe nǹkan tó pẹ́ ló ṣe ni?
Doris, ọ̀bẹ ti gé ọmọ lọ́wọ́, ọmọ ti sọ bẹ́ẹ̀ nù. Kí ni way forward? Kò sí ní ta fẹ́ ṣe ju pé ká lọ bí ọkọ ẹ̀ lọ, a máa lọ bẹ́ẹ̀ ni.
Ọlọ́run ní jẹ́ kí èmi tẹ̀lé yín lọ bẹ ọkọ ẹ. Ah, ṣẹ́rí mi tẹ́ ń wo yìí, èmi ò kí ń rìn ìdọ̀tí o, torí pé mo ní ojú báyìí tí mò ń tì tó wọ́n wá lójú tì, mi ò lè lọ sí anywhere láti lọ bẹ anybody. Ẹ má bínú, ṣẹ́rí mi sọ̀rọ̀ dé yìí, ẹ má ní láti excuse me, màá rí ẹ later, ṣó ti gbọ́?
Ah. Doris, Doris. Ah.
For the mama care, mi ò ṣe ṣìnà o, àmọ́ lóòótọ́ mo rìn ní bèbè.
Michael, o ò fún wa lówó náà.
Ṣé bí mo fún ẹ ₦5,000 last week?
Láti last week. Àti iná tán, kò dẹ̀ sí oúnjẹ ńlẹ́ ń sìn. Táyọ̀ dẹ̀ ní temperature, mo fẹ́ gbé lọ sí hospital, mo ní ìdòwò.
Ṣé bí Táyọ̀ ṣe ní temperature yẹn, bomi sí lára rẹ̀ àtútù. Torí bí mo ṣe wà yìí, mi ò ní kọ́bọ̀ tí mo máa fún yín. I don't have anything for you now, alright?
Michael.
Tèmítáyọ̀, ọkọ mi, yé, mo gbé o, yé, mo gbé o. Rafiu! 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 Mo dáràn, mo dáràn. Rafiu! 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 Ṣíkẹ́sì fún mi.
Kí ṣe Táyọ̀? Kí ṣe Táyọ̀? Ah, mo gbé, mo gbé, ah, ah, Táyọ̀, ah, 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 kí ṣe, kí ṣe, kí ṣe, kí ṣe, ah, n kò lè fi géètì náà lẹ̀, ah, ah, kí wàá ṣe Táyọ̀ báyìí? Kí ṣe Táyọ̀ àbí àwọn màlágbára o, ṣé kò ní pọ̀ gà báyìí?
Oh Lord. Lord. Tolú. Tolú lọ́pẹ́.
Kóredé, ó ṣé gan, mo dúpẹ́ o. Mi ti ẹ̀ rántí pé mi ò mú rárá.
Nǹkan tó ń pè lábẹ́ àmọ́ náà nìyẹn.
Ó ga o. Ìgbà wo ló wá dé láti Amẹ́ríkà?
Oh, I've been around in the country for like 6 months.
Eh?
Yes. Ah, mo wá ẹ̀ gan-an. Látìgbà tí mo ti dé, mo ti ń wá ẹ̀.
Kí ló ń wá mi fún? Àti pé kí ló ń ṣe mí báyìí gan?
Bá a ṣe bí ni nìyẹn. Ọlọ́kadà kan ló jáná mọ́ mi lẹ́nu. Èmi tiẹ̀ ń bínú pé irú adánidúró lélẹ̀. Àṣetọ́lọ̀ bá ń ṣọ̀rẹ́. Nígbà míì àmà ló ń ṣe bí. Bí àtòrí kí n lè rí ẹni mo ṣe lọ́lọ́kadà ṣe kó sí mi lẹ́nu. You know, I've been unable to erase you from my mind. So when I came into the country, I searched for you. You know, obìnrin àkọ́kọ́ mọ̀ mi ní ẹ́. So mi kò lè gbàgbé ẹ ṣá.
Kóredé, don't go there.
Yes.
I am married. Ìyàwó ẹ̀ ńkọ́?
I lost her to cancer 5 years ago.
Ah, I'm so sorry about that.
No, it's okay. It's been 5 years. It's okay. Shortly after our wedding, we know, so.
Ah, that's really sad.
Hey, are you insane? Mo ti sọ fún ẹ times without number pé tí ìgbà tí wọlé, you don't lock this door. Ìyá ẹ àbí bàbá ẹ, ẹbí yín kankan ò kọ́lé fún mi. I know that. So you don't determine when to lock my door. Alright? Kò jẹ́ kó rí ẹ pé. Okay?
Má bínú.
Hey, come here. Èmi ni wọ́n gbé, èmi ni wọ́n kò ṣe mọ́.
Bẹ́ẹ̀ bó ti wù kó rí, ṣe ló yẹ kẹ́ ẹ gbọ́ra yín yé.
You're mad. Ó ṣe sọ pé mo má bínú.
Ìjà ò dọ́là ó kọ ní sọ ni.
Idiot.
Mo ní lábẹ́ bó ti wù kó rí o.
You don't come for me. Alright?
Ṣe ló yẹ kẹ́ ẹ gbọ́ra yín yé. Ìjà ò dọ́là ó kọ ní sọ ni.
Bóyá díẹ̀ ló kọ́ ẹni tí mo pè.
Máa ṣíwá sókè lóbìnrin torí pé kò dáa rárá.
Wọ́n á determine time tí mo máa tilẹ̀kùn ilé mi.
Máa ṣíwá sókè láyà rẹ̀. Báwọn àtẹnubá ti jà, ṣe ló yẹ kí wọ́n parí ẹ̀. Kò lè ṣe káwọn àtẹnu.
Ọkọ ẹ ṣe máa wá nù ẹ tó báyìí. Irú ọkùnrin wo ló máa ń ṣíwọ́ ẹ̀ sókè nù obìnrin?
Àmì mo bàtọ̀ wọlé. Mi bàtọ̀ wọlé o. Èmi náà wà bẹ́ẹ̀ ni mo kàn rí pé ìgbà tẹ́ sílẹ̀ fọ́ọ̀nù ni mo kàn rí pé àlejò madam náà àlejò, èmi kàn mo sílẹ̀kùn fún wọn. Èmi kàn mo sílẹ̀kùn fún mo bàtọ̀ wọlé o. Àgbẹ̀ ìgbólẹ̀ rẹ̀ máa forí bá ní tuntun mo bàtọ̀ wọlé.
Mi ò ṣe é ṣe náà. Mo mọ ọmọkùnrin yẹn rí o, àmọ́ kò sí nǹkan kan. Gbogbo àjọ náà àti ènìyàn, kò sí nǹkan kan láàrin wa.
Tolúlọpẹ́, mo gbà ẹ́ gbọ́. Mo dẹ̀ mọ̀ pé ò kì í ṣe ọmọkọ́mọ, o ò dẹ̀ kì í ṣe oníranù. Fi ọkàn ara ẹ balẹ̀, Ọlọ́run á gbàkóso. O ò ní rí wàhálà, o ò dẹ̀ ní lọ́rọ̀ ẹ̀kún. Á lọ bí ọkọ ẹ, má sunkún mọ́ sẹ́ẹ̀. Má tẹ̀lé ẹ lọ, á lọ bí ọkọ ẹ. Ó dẹ̀ dá mi lójú pé ó máa gbà sí wa lẹ́nu.
But baby, why do you keep spoiling me? It's not even my birthday.
Sweetheart.
Yes.
Does it have to be my wife's birthday before I could get her a gift?
No.
Good. Actually, mo rí lọ́rùn kan nú àwọn ladies tó wà lọ́fíìsì mi ni. Ó dẹ̀ dá mi lójú pé tíyàwó mi bá wọ̀, ó máa fine lára ẹ̀ ju tiwọn lọ ni mo ṣe rà fún ẹ.
Oh, wow. That's so sweet of you. Anyway, I like it.
Ṣé ọmọ kan tó máa ṣẹlẹ̀ ń sìn? Mo fẹ́ yẹ kó rock aṣọ yìí fún mi kí n lè rí bó ṣe máa look lára ẹ̀.
Oh, is that what you want?
Yes, baby.
Trust me now.
Let's go.
Ọmọ ìyàwó tó ní.
Ẹni bá mọyì wúrà o, mà ló yẹ ká ta wúrà fún.
Baby, come in.
Ẹni bá mọyì wúrà o, mà ló yẹ ká ta yìí wúrà fún.
This is beautiful. Ṣé kí mo mójú lọ sọ́jà ni?
Yes, baby.
You are the most beautiful woman I've ever seen in my life.
You are the most handsome man I've ever seen in my life. Baby, come to mama. Baby. Sorry, baby. Oh, sorry, darling. Sorry, sorry, sorry. Wow. Sorry, sorry, baby.
Oh, God.
Sorry.
That was good.
Sorry. Are you okay?
Ah, very okay. Very, very okay.
You're fine. Anyway, tó bá ti sinmi díẹ̀ nsìn, kó jẹ́ ká sáré ṣe méjì tó kù pàápàá.
Kí tún ni? Èyí tá a ṣe tán yìí kọ́.
Mélòó la ṣe tó ń sìn? Ẹ́ wo, mi ò tí wà satisfied o. Jọ̀ọ́, nítorí Ọlọ́run, jẹ́ ká sáré ṣe.
Èèyàn ò kí ń jẹ́ lórí mo yó, mo ti wà okay.
Boy, mi ò tí wà okay now.
You manage ẹ bẹ́ẹ̀. Ah, I don't have the strength. Moreover, you know I'll be having a very tough day tomorrow. Ibi tí mò ń lọ pọ̀, mo dẹ̀ láti ètè jí kúrò nílé. Ẹ máa wo time, ó yẹ kí n ti sùn.
Mo mọ̀. But mo ta fẹ́ ṣe náà kò lè take time. Láàárín 30 minutes ń sìn, máa ṣe tán now.
Doris.
Yes.
30 minutes. Ó fẹ́ pa mí ni. Wo wo wo, Doris, you know what is going to happen? Lọ sínú bathroom, kó lọ run shower. Tó bá ti dà sí ẹ lórí látòkè délẹ̀, ó máa jẹ́ kára ẹ balẹ̀, wá calm down.
Mi ò lè calm down. Mi ò lè calm down. Tó bá ṣe something. It's not easy now. Oh.
Doris, o máa calm down.
Please.
Oh, mi ò like mi ò like. Ṣó ti rí mi? Oh, you are a very good wife. But tóbìnrin bá ti ń stubborn, ó ti fẹ́ máa di bad wife nìyẹn. Ah.
Ó ní láti tẹ́yàwó ẹ lọ́rùn now.
Ṣé mi ò try ní gbogbo nǹkan tí mi ṣe obi ṣe ń làágùn látẹ̀kọ́?
Okay, it's okay. But baby, promise me you are going to make it up to me tomorrow.
Okay, I promise I will make it up to you.
Are you sure?
I'm very sure.
Okay, jẹ́ kí mi wà lókè ká ṣe báyìí. Sàrà lè wà òkè dáadáa, you know.
Ó mọ̀ kí mi ò ní lè sùn.
Ó máa sùn, baby, ká mọ̀ nǹkan ẹ̀. It's for you alone now. Sorry, baby. Àbí kí bẹ́ẹ̀ gbé sẹ́nu?
Jẹ́ kí n sùn.
Daddy Táyọ̀, ṣé ẹ rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Mi ì fẹ́ ká ẹ̀ṣẹ̀ máa ṣe àtúnwí asán àbí ká máa ṣe àtótónu.
Ọ̀rọ̀ wa rí bẹ́ẹ̀ ṣe ròyìn rárá. Àmọ́ torí pé ọ̀rọ̀ òdùn lẹ́nu wa, mo ṣe ní kí n wá bẹ̀ yín pé kẹ́ ẹ jọ̀ọ́, kẹ́ ẹ torí Ọlọ́run. Mo fẹ́ kẹ́ ẹ dáríjì. Irú ẹ̀ ò ní ṣẹlẹ̀ sí lọ́wọ́ mọ́ láyé. Àti wípé ẹ̀ẹ́dẹ̀ gbọ́ra yín yé ni o. Kò yán lè rí. Kò dẹ̀ ní ṣe láéláé. Ẹ ṣáà bá mi fọwọ́ wọ́nú. Ẹ dáríjì, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Ẹ dìde. For the mama kẹ̀. Ṣé wọn pé mi ò wojú yín rí? Àmọ́ eléyìí mi ò lè gbà. Mi ò wojú yín, mi ò dẹ̀ ní fẹ́ wò rárá. Ah! Èyí olórí láyà ó gbọ́kùnrin wa nù lé mi. I mean, ẹjọ́ sódẹ̀ dìgbà tí bá ká wọn lórí bẹ́ẹ̀dì ní òwò. Ah, no, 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 no. Ó yà mí lẹ́nu pé nǹkan lè tẹ̀lé lẹ́yìn kí a máa bẹ̀bẹ̀ irú ẹ̀ náà. Ah, ó yà mí lẹ́nu.
Kò sọ pé inú ilé o ní àwọn wà ń ta àwọn ń sọ̀rọ̀.
Ẹ ṣé lèmi kọ́ lọ́wọ́ yẹn? Ṣé yóò kì í ṣe lèmi ni?
Ẹ Michael, jọ̀ọ́ nítorí Ọlọ́run, mo fọlọ́wọ́ bá bẹ́ẹ̀, má yẹ kí èṣù ìyá ẹ lọ. Látijọ́ tí mo ti fẹ́, mi ò mọ ọkùnrin mi, ìwọ nìkan ni. Jọ má lé mi di ẹrù mi, jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Bẹ́ẹ̀ni ẹ̀sùn jáde. Ah, òyìn àlè yìí tó yàn yẹn ń kọ́. Kí ló ń perú ẹ̀?
Fojú di lásán. Fojú di lásán.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má sọ̀rọ̀ mọ́. Ẹ má sọ̀rọ̀ mọ́, mi ò fẹ́ ṣẹ̀yìn rárá, ẹ jọ̀ọ́. Ah, and look, let me tell you, mi ò fẹ́ wàhálà o. Mi ò fẹ́ wàhálà rárá. Jọ̀ọ́ torí Ọlọ́run, mo bẹ̀ ẹ́ ni. N tí mo fẹ́ ni pé dúró lórí ọwọ́ ẹ, kí èmi náà dúró lórí ọwọ́ mi. For now, let us be. Jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Dìde, wo, dìde, má jẹ́ kí n ṣìwà wù. Because the next thing lọ́wọ́ asọ́nsìn pé ẹ mo bẹ̀rẹ̀ sí ní nù ẹ, mo bẹ̀rẹ̀ sí ní ṣe kinní kan. Mo ti bá Ọlọ́run ọba dá májẹ̀mú pé domestic violence ó jìnnà sí mi, èmi náà jìnnà sí.
La fi ń ṣọkọ obìnrin.
So please leave. Àní kò jáde. Ah!
Ìwọ máa ìwọ nìṣó ná, Daddy Táyọ̀.
Ṣọkọ obìnrin o.
Daddy Táyọ̀, ìwọ mò ń kúnlẹ̀ fún.
Ẹ jọ̀ọ́ máa tẹ̀lé.
Kẹ́ni wọ́n jẹ́, ó yẹ ká mọ̀ kẹ́wọ́n ní ẹ máa fìyà jẹ wọ́n o.
Àbí mo bóyá ẹ̀yin gan lẹ̀ ń kọ́. Wọ́n ṣe rí, wọn ládé orí wọn ní nǹkan kan.
La fi ń ṣọkọ obìnrin.
Wọ́n fọ́ di màmá kẹ́.
Ìyá wa ni wọ́n jẹ́.
Ṣaléwá.
Yes, sir. Tó bá ti rí ló máa sùn ní. Baby.
That's good. Ṣaléwá.
Sir.
Ó ṣáà rí pé mò ń tọ́jú ẹ. Gbogbo nǹkan tó ń béèrè fún ni mò ń fún ẹ. Wo ilé tí mo gbà fún ẹ. Gbogbo comfort ni mo fi tẹ́ ẹ lọ́rùn. And the only reason tí mo fi ń ṣe gbogbo eléyìí ni ti torí ọmọdé. Torí Ọlọ́run, bá mi tọ́jú ọmọ mi.
Ẹ̀yin náà rí i pé mò ń tọ́jú ẹ̀. Ẹ rí i pé ó ti fẹ́ mú mi padà ẹ wo bí mo ṣe sáré rò.
Kí ló mú lára ẹ̀? N tó ṣe máa mú tó máa fi pé 2 years.
Ah, 2 years. Ah.
Anyway, that's just a joke. But bá mi tọ́jú ẹ̀. Ṣó ti yẹ? Any other thing tó bá need, send SMS. Ṣó ti yẹ? And má gbàgbé àdéhùn. Má gbàgbé àdéhùn. Ó ṣé gan. I've got to go now. Màá tún máa yọjú sí yín.
Okay. All right, sir.
So,
Let me just,
Etí ń lọ ni.
mo ti wà bí ó ṣe díẹ̀. Yeah. Báwo wà lẹ́nu Báwo ni díẹ̀?
I'm fine. Àdúpẹ́ fọlọ́run.
Okay. Jẹ́ kí n bẹ́ẹ̀ wá a little bit. Má bínú, jọ bá mi fi ra recharge card.
Thank you, sir.
You're welcome.
Ẹ ṣé.
So, èmi tí ń lọ nìyẹn.
Okay, darling. Okay, sir.
Ah, àǹtí mi, so alpha.
Dáadáa ni now.
Dàdà níbi tí báwa láwùfà.
Yeah, wọ́n ti settle me.
Ṣé gbogbo ẹ̀ lọ fún yín?
Everything.
Wow, àǹtí mi, uncle yẹn ṣe normal gan o.
Yes, now.
Ah, àǹtí mi, this is good news. Tó bá wá rí bẹ́ẹ̀, ẹ mọ̀ pé kò easy láti gbé ọpọlọ kalẹ̀. So,
Ẹwà.
Yes now.
Ẹ bọ̀ ṣe orí fóònù lọ́wọ́ mi tí máa fi transfer sí ẹ̀ ń sẹ́yìn.
Àǹtí mi kò ní mí nì, ó ti ń tutù náà, ẹ stop ẹ̀.
Oh, ẹwà, ṣé torí ó jẹ́ pé ìwọ ló gbé ọpọlọ kalẹ̀ fún mi?
Bẹ́ẹ̀ ni àǹtí mi.
Ok, màá fún ẹ later.
Àǹtí mi ṣe ń ṣeré ni. Later báwo? No, later ti pẹ́ jù.
Ẹ bó ti láìkì owó jù.
Àǹtí mi ti ń pẹ́ jù ni.
Wọ́n mo lọ tẹ́ ọmọ mi sínú ilé jàre.
Àǹtí mi.
Ọyá máa bọ̀ kí wá fọ̀.
Àǹtí mi.
Máa bọ̀ sẹ́ẹ̀ à. Ìrẹ́ bí eré. Alábọ̀ wọn máa ti wá ń di ewu báyìí. Nǹkan kékeré ni mo máa pè ọ̀rọ̀ ẹ tẹ́lẹ̀. Mi mọ̀ pé nǹkan tó le tó báyìí ni. Kí ni nǹkan tá a fẹ́ ṣe báyìí?
Doris, nǹkan tó máa ń sọ nìyẹn wípé yára gbọ́rọ̀ lọ́ra láti fèsì. Nígbà tọ́rọ̀ yìí kọ́kọ́ ṣẹlẹ̀, mo pè é bí iná la jọ ń sọ, ẹ jẹ́ ká jọ lọ ká lọ bí ọkọ ẹ̀. Ṣebí ṣe ló fárígá tó ní tòótọ́ tòótọ́ ọkọ ẹ̀ ò lè rí tì tó gbàgbọ́ pé ṣe ni ṣe lọ̀rẹ́ ẹ̀ yàn lè. Àbí bẹ́ẹ̀ kọ́?
Ọdún màmá kẹ́ ẹ̀ kéde máa wò ó kó ṣe fault mi o. Ọ̀rẹ́ mi, ẹ lè blame mi. Tẹ bá rí ìgbà tí ọkọ ẹ̀ wá rojọ́ bẹ́rìbẹ́rì fún mi tó pè mí lórí fóònù. Ah ah. Tó bá jẹ́ pé ẹ̀yin gan ni ẹ ní mọ nǹkan tẹ fẹ́ ṣe mọ́. Kò ṣe fault mi, nǹkan tó jẹ́ kí n believe pé lóòótọ́ ló ṣe nǹkan tó ṣe nìyẹn. Ẹjọ́ tó kọ ẹrú fún mi ni Ọlọ́run bá ń gbọ́. But ó yà mí lẹ́nu ṣá. Nǹkan tí mi ṣàfẹ́ sọ ni pé ẹjọ́ torí Ọlọ́run ẹ bá ń bẹ ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ mi jọ̀ọ́ dáríjì mi. Ìgbà ìmọ̀ ni please.
That's okay. Mi ò bínú. Kò ṣáà ṣe ìwọ ló kó bá mi. Mo dẹ̀ kọ́ ló ní kí n ṣèyàn.
Ah, stop saying that. O ní ṣìyàn lágbára Ọlọ́run. But now pẹ̀lú nǹkan tó wà lẹ́ báyìí, ẹ jọ̀ọ́ kí ni ṣíṣe báyìí? Kí ni next thing láti ṣe?
Tí n bá ló yé mi irọ́ ni mo pa. Kò yé mi. Mo lọ léèwé. Ọkọ mi ò jẹ́ kí n fipá lé mi ṣiṣẹ́. Kò dá mi lókòwò. Mi ò ṣiṣẹ́ kankan. Ó ní torí pé inú ilé láàyè obìnrin. Kí n ṣáà máa yín mọjọ́ lẹ̀ fóun ṣá ló fẹ́. Ó gbé mi sórí àga tí ò nísẹ̀, ó wá jù mí mọ́lẹ̀. Where do I start from? Kí ni mo fẹ́ ṣe?
Ó lágbára o. But èmi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé èmi ò ṣìyàn ní tèmi. Bẹ́ẹ̀ ni ọkọ alálùbáríkà, ọkùnrin tí wọ́n fi ń tọrọ lọ́wọ́ ọkùnrin, òun lọ́lọ́run pèsè fún mi. Bẹ́ẹ̀ ni mo sọ, ọkọ mi ń sáwọn olórí burúkú ọkùnrin tó wà ń gbòòrò, àwọn ọkùnrin wèrè máa ṣàǹfààní tó wà ń ta, ọkọ mi yàtọ̀ gédéǹgbé, ọkọ mi dá yàtọ̀. Ẹ́ mo ti dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá mi o, irú ọkọ tọ́lọ́run fún mi, ọkọ tèmi ṣe gbẹ́kẹ̀lé. O ọ̀rẹ́ mi, má ro anything. Àdúrà tèmi gbà sọ́lọ́run ni wípé kí Ọlọ́run bá mi yí ọkàn ọkọ ẹ̀ padà. Kọ́kọ́ ẹ máa ṣe bọ́kọ mi ṣe ń ṣe fún mi tó ń tọ́jú mi lọ́tùn lósì. Ṣé ọ̀rọ̀ tí mo wọ̀ yìí, ọkọ mi yóò ra wá fún mi.
Doris, kò máa sọkùnrin tó ṣe é nẹnu fún.
Bí ọkọ tèmi kọ́, mo trust ẹ.
Tèmi yé mi. Tolúlọpẹ́, gbogbo àyè ló gbà ẹ́ nínú ilé mi ń bí o. Ibi tó bá wù ẹ́ ló lè lò sí ń bí. Tó o bá dẹ̀ tún mind, o lè wá máa manage ní ṣọ́ọ̀pù ọ̀dọ̀ mi títí dìgbà tó lọ́wọ́ á fi ṣe ìyanu. Ṣé o ti gbọ́? Gbogbo ohun tí ò tó ń bọ̀ wá ṣẹ́kù.
Lágbára Ọlọ́run.
Ẹ ṣé mo dúpẹ́, ẹ ṣé ọ̀rẹ́ mi.
It's okay.
Thank you.
For the mama care, kí lẹni lè ta lè jẹ?
Lọ sí kitchen.
That's serious. Báwo ni ọkọ ẹ ṣe fẹ́ jẹ́ kó kú pẹ̀lú ọmọ owó ẹ̀ láì níṣẹ́ lọ́wọ́?
Some men are just too male. Baby, I can't even imagine myself in her shoes. Eh?
I rebuke that for you. Ọlọ́run jẹ́ kí irú ẹ̀ ṣẹlẹ̀ sí ẹ.
Àmì ọkọ mi, ara nǹkan tí máa ń sọ nìyẹn. Ara nǹkan tí máa ń sọ nìyẹn. Olórí burúkú lọkùnrin mi. Wọn ò ní life. Wọ́n kàn insist pé kíyàwó àwọn máa ṣiṣẹ́ kó máa ṣe full housewife. Not because they actually love her o. Nítorí pé tó bá ṣẹ̀ kán lè bá treat for kọ̀pẹ̀. Òun náà ṣe máa ń ṣe bẹ́ẹ̀. Why? Eh? Why?
Ṣó ti rí oríṣiríṣi ọkùnrin ló wà. Kọ́lọ́n ṣáà ṣe àwa ní ọkọ dáadáa.
Anyway, èmi tiẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá mi. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó dá mi pé ọkọ mi kò ń ṣe olórí burúkú ọkùnrin. Ọkọ alálùbáríkà ni. Ọlọ́run wò mí sùsù báyìí kó tó fi ẹ́ jíǹkì mi ní. But baby, ṣé kí n má tàn ẹ́? As from today, èmi tó ń wò yìí, mi ò ṣe full housewife mọ́. Yes, mo fẹ́ máa ṣiṣẹ́. I want to start doing something. Please.
Doris.
Donald. Ah, ah. Kí ló dé? Ṣé o jẹ fruit ẹ mọ́ ni?
Hello, sir.
Yeah, hello there. Báwo ni?
I'm fine, sir. And you?
Ọmọ mi ńkọ́? That's good. Ṣàlàáfíà ṣáà ni gbogbo yín wà? Good, good. I'm fine as well. Mo ṣẹ̀ṣẹ̀ transfer owó sí account ẹ̀ ń sìn ni. Just check your, ó yẹ kó ti rà alert.
Mi tí rí bọ̀ á ti wọlé.
Lo owó yẹn kó fi tọ́jú ọmọ mi. Take good care of yourself as well. And any other thing tó bá need, just use the money for it.
Mo ti wọ́ máa tọ́jú ẹ.
It's so unfortunate. Work schedule mi ò ní allow mi kí n lè yọjú sí ẹ mọ́ ní week bí ṣe promise, but I'll try coming over some other time.
Oh, again, why now?
And jọ̀ọ́ nítorí Ọlọ́run, má make attempt láti pè mí rárá. Let me do the calling. Don't call me for any reason. If there is an emergency, just send a SMS. Is that clear?
Mo ti gbọ́, sir.
Okay then. Be good, be good. Yeah. Máa tún máa pè ẹ́. Jọ̀ọ́ má pè mí o. Má pè mí rárá. Èmi á máa pè ẹ́ tí n bá need anything láti bẹ́ẹ̀ discuss. It's all right. Just take good care. Take good care of yourself.
And you too, bye.
Ó dàbọ̀.
Ilé tó bá ń tòrò, ó lọ́wọ́ obìnrin nínú.
Yeah. Okay.
Ẹ má máa fìyà jẹ wọ́n. Ẹ má máa fìyà jẹ wọ́n o. Torí pé ẹni yìí ni wọ́n jẹ́. Sùúrù o la fi ń ṣọkọ obìnrin. Yẹ́yẹ́yẹ́, sùúrù o la fi ń ṣọkọ obìnrin.
Eh? Daddy tirẹ̀ sí mi náà pè mí.
Ṣọ́tí ń bọ̀ ni.
Wọ́n láwọn ò lè ráyè wá week mọ́.
Kí ló dé?
Wọ́n ní iṣẹ́ pọ̀ fáwọn, but wọ́n ti send owó sí mi.
Kó má lọ jẹ́ nǹkan tí mò ń rò lọ́kàn o.
Kí ni nǹkan tó ń ro ẹwà?
Ṣé kò ń ṣe pé òǹkù ti fẹ́ máa dọwọ́ rú ṣá?
Ìtumọ̀ yẹn?
Ìgbà wo ló ti wá wọ́ yín nílé ìgbẹ̀yìn?
Think it's 3 weeks ago.
3 weeks ago. Wọ́n dẹ̀ tún pè ń sìn pé àwọn ò tún lè wá mọ́ wíìkì yìí.
Jọ̀ọ́, tán bá busy níbi iṣẹ́ ńkọ́? Mú ẹwà tó rò yẹn náà mọ̀nà.
Ṣé kò ń ṣe pé ó fẹ́ fọgbọ́gbọ́n sọ yín di baby making machine ṣá?
Ẹwà, fi mí sílẹ̀.
Kí n fi yín sílẹ̀. Ṣùgbọ́n wọ́n ń pè wọ́n láwọn ò lè wá. Wọ́n dẹ̀ ń send owó kẹ́ máa fi tọ́jú ọmọ àǹtí mi. Ẹ dúró ná, èló ló send sí mi?
Èmi ti mọ̀ pé ibi tó mọ́rọ̀ lọ nìyẹn. Jọ̀ọ́, ṣé wọ́n ló ń tọ́ ọmọ mi ni? Èló ló send sí mi? Kí n tiẹ̀ pẹ̀lú owó tó send sí mi?
Àǹtí mi, mò ń kọ́ ń sìn ẹ̀ ń parẹ́. Ẹ̀ ń ṣe bí ẹni pé ẹnìkan lẹ handwriting. Tára yín kú là ń bá yín sọ. Ẹ̀ àǹtí mi, mo sọ tèmi o. Mo sọ tèmi o. Ń dẹlẹ́nu.
Tolúlọpẹ́, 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 dúró jókòó tó dànù fóònù ẹ ló ń ring yìí náà. Ó dẹ̀ fi fóònù sílẹ̀ nílé handset náà pé wọ́n sọ pé table set.
Kí ló ń ṣe Tolúlọpẹ́ tí ò gbé call báyìí? Mi dẹ̀ mọ̀ bóyá ó wà lálàáfíà. Why is she doing this to me?
Kí ló dé tó bẹ́ẹ̀ nìyẹn sọ̀rọ̀?
Please, just pick up.
Ó wù mí.
Ní Tolú ń ṣe léyìí fún.
Mi ò bá sọ̀rọ̀. Akóbá ni lọmọkùnrin yìí náà. Òun ló jẹ́ kọ́kọ́ mi lé mi jáde ń sìn. Ariwo mo sì love ẹ, mo love ẹ ló ń pariwo. Èmi ò dẹ̀ love ẹ. Torí mo mọ̀ pé màá tọkọ mi máa padà ṣá ni.
Fi mí lọ́rùn sílẹ̀ o, ó jọ nítorí Ọlọ́run.
Èmi náà gbàdúrà pé wà tọkọ ẹ máa padà lágbára Ọlọ́run. But nǹkan tó fi ń kọ̀ tẹ̀ yìí, I can understand your plight. Send message sọ fún pé o busy, wàá pè padà.
Ẹ má bínú, mi ò send message kankan. Kódà mo ti block ẹ ní gbogbo lines mi mo bó ṣe rí eléyìí nsìn. Mi ò fẹ́ bá a sọ̀rọ̀ kó fi mí sílẹ̀. Ṣé tipá ni?
Láyé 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 kò ṣeé ṣe. Láyé láyé o, láyé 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 kò ṣeé ṣe. Ẹni mẹ́ta ò lè dúró ní méjì méjì. Láyé láyé kò ṣeé ṣe. A kì í fárí lẹ́yìn olórí. Láyé láyé kò ṣeé ṣe. Yeah. Láyé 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 kò ṣeé ṣe. Láyé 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 kò ṣeé ṣe.
Ẹ lẹ sá, ẹ kú àlejò. Ẹ ra o. Àlejò àgbàlá ló lé ẹ̀rọ ẹ̀rọ ẹ̀rọ.
That's okay. That's okay, baby. That's okay.
Kò sẹ́ni ó lè jẹ́ ọ̀gá. Ẹ pẹ̀lẹ́. Ọ̀gá gbọ̀n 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 tí màá gbọ̀n ṣubú torí stranger. Lẹ́nu jọ́ òtítọ́ o, màdámù lọ ẹ̀dùn obìnrin rẹ̀ tẹ̀lé o. Ọ̀gá o.
This way. This way. This way. Right, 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 right. Yeah. You're welcome to my humble abode.
Oh, wow.
You like it?
Yeah, so beautiful.
I'm glad you like it.
But babe,
Yeah.
Do you think bringing me here is a nice idea?
Yes.
This is your matrimonial home, for God's sake.
Baby, see, má bother rárá. Yeah. Sórí èmi ni aláṣẹ àti olùdarí inú ilé mi. Kò dẹ̀ sí bàbá ńlá bàbá yálà ya anybody tó máa pàṣẹ fún mi lórí bí mo ṣe máa ṣe inú ilé mi. Yes! Wo kò séwu lóko àfi gìrì àparò. Gbà bẹ́ẹ̀ nínú ilé yìí ó free. Tá bá rí òpònú àpọ̀dà kankan tó fẹ́ challenge ẹnu ilé, babes, kò fún.
Really?
Give it to the person hard. Hard. Sọ̀rọ̀ sókè fẹ́ni náà kó gbọ́.
Babe.
Yeah. Yeah. Let me take you round. Jẹ́ kí n mẹ́lọ sí bedroom. Bedroom tèmi gangan. Tí wàá máa wà. Tí wàá wà títí ayérayé. That way, darling. That way, darling. Oh my God. Ọmọ ìlà pa mí dànù. Ọlọ́run. Ìwọ lá ṣe tèmi léṣe.
Doris.
Yes.
Ó ní ká máa bọ̀ bí ká wá celebrate. Àti débi báyìí, àti jókòó. Kí ni nǹkan tá à ń celebrate gangan gangan?
Ẹ wò, kò ń ṣe wípé mo fẹ́ kí ẹ wá bá mi celebrate nìkan. Mo tún fẹ́ kẹ́ ẹ advice mi lórí nǹkan tó wà lẹ́yìn.
O fẹ́ ká wá celebrate, o fẹ́ ká wá advice ẹ. Kí la fẹ́ advice ẹ lórí gangan?
Ẹ ṣe rí bí mo ṣe wà yìí, bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, ọkọ mi ti send ₦5.5 million s'account mi pé kí n fi ṣe business, but mi ì mọ̀ kan tí n fẹ́ fowó yìí ṣe. Ìtorí ẹ̀ ni mo ṣe pè yín pé kẹ́ wá advice mi gangan. Kí ni mo lè fi owó yìí ṣe gangan? Irú business wo ni mo lè kólé lórí? Ẹ jọ̀ọ́.
Fara fara ẹ balẹ̀, Doris. Nígbà tí ìwọ sọ fọ́kọ ẹ pé kó fún ẹ lówó 5.5 million, ó ṣáà máa ní nǹkan tó rò kó tó lè sọ yẹn jáde. Kí ni nǹkan tó rò nínú ẹ pé o fẹ́ máa ta o kó tó ní kó fún ẹ lówó? Àbó kan déédéé ní mo fẹ́ gbowó o, mo fẹ́ máa fi ṣakọ kiri ni?
Ah, kò sí nǹkan méjì tí mo rò ju ọ̀rọ̀ ọ̀rẹ́ mi lọ.
Bí ti báwo?
Bẹ́ẹ̀ ni, mo fẹ́ fi ọ̀rọ̀ tí ẹ̀kọ́ gbọ́n ni, tó wọ́n sọ wípé ẹni tó jìn sí kòtò ó kó àwọn tó kù lọ́gbọ́n ni. Ẹ èmi bọ́kọ mi sọ̀rọ̀ ni pé kó jọ, mi ò ṣe full housewife mọ́, Mo fẹ́ kó fún mi lówó, fẹ́ máa ṣe business. Ẹ dẹ̀ mo rú ọkọ tí mo ní. Ẹ mọ̀ pé ọkọ alálùbáríkà lọkọ mi. Ọkọ tí mo fi ń tọrọ ọkọ ni ọkọ tèmi ní. Lọ́wọ́ kan tí mo bá sọ báyìí, kò jẹ́ kí n sọ̀rọ̀ délẹ̀. Mo gbọ́ gbọ̀ngàn alert lórí fóònù mi. Ọkọ mi yàtọ̀ sọ́kọ àwọn kan. Ọkọ mi alálùbáríkà ní kó tí má dẹ̀ fẹ́ ló ń ṣe fún mi.
Doris.
Yes, Kẹ́ mo wà pẹ̀lú yín.
Doris. Doris, ó ṣàjòyè agbọ́kọ̀ lérí pàǹtẹ̀tẹ̀.
Ó ṣe kí mo gbọ́kọ̀ lórí pàǹtẹ̀tẹ̀ yìí. Ọkọ mi dìsẹ́fù nǹkan tí mo ń sọ yìí. Ẹ̀yin náà mọ̀ kọ̀kọ̀ gidi ni mo fẹ́.
Jẹ́ kí n kúkú máa pè ẹ́ ní Doris àbọ̀kọ̀kú. Ah, ọkùnrin.
Ẹ mọ̀ pé alálùbáríkà lọkọ mi, ó yàtọ̀ sọ́kọ àwọn kan.
Doris, o ní àsọtán ọ̀rọ̀ lẹ́nu. Aṣọ bàjẹ́ wà lẹ́nu ẹ̀. Kí ló dé náà? Kí ló dé tó jẹ́ pé ọ̀rẹ́ ẹ̀ náà ló máa láì láti fi ta yín?
Ṣé kí wọ́n sùn tọrọ?
Ó tọrọ wo ló ń sọ? Ẹ̀rín ẹ̀ ń pa mí.
Ẹ filẹ̀. Èmi sì wà use mọ́ rẹ̀ ọ̀rẹ́ ọjọ́ mi lójú. Mo dey understand ẹ. Ẹ filẹ̀.
Ọ̀rẹ́ mi, thanks for the understanding. Ìtorí ẹ̀ kankan ni mo ṣe love ẹ. Wo, mi ò lè bá fi ọ̀rẹ́ ṣe, mi ò lè bínú sí ẹ láéláé, mi ò lè fi ẹ́ sílẹ̀. Sórí tó bá yẹ pé àwọn kan ni, wọ́n á ti take ẹ up. Wọ́n lè ní ẹ mò ń ṣe kinní kan ní o, mò ń yọ àwọn ní o, mò ń fa àwọn ṣe kìyẹyẹ ní o, àbí nǹkan kan ní. Bọ́ ọ̀rẹ́ mi, kò sí nǹkan tí mo sọ báyìí, ó ń ba lára mu ni, kò ń bínú rárá.
Torí pé ọmọ dáadáa ni mi. Bẹ́ẹ̀ ni, ọmọ dáadáa ni. Ẹni tí ò rí ò tí ì rí èèyàn. Bẹ́ẹ̀ ni.
Ẹ wo, ẹ wo, ẹ jẹ́ ká gbé nǹkan tó wà nílẹ̀ yìí. This call for celebration. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká gba nǹkan tá a bá fẹ́ lọ́tùn lósì. Ẹ fẹ́ jẹ ni, ẹ fẹ́ mu ni, ẹ fẹ́ dì lọ sílé ni. I'm here for you.
Gbogbo ohun tó bá ti ọ̀dà fún wa la máa jẹ, àbí Tolúlọpẹ́? Gbogbo ohun tó bá fún wa la máa jẹ, èmi for the mama kẹ̀.
For the mama kẹ̀.
Ẹni mọ̀ òkú.
I trust.
Ẹni kò mọ̀.
Báwo
Ó lọ ń fira ẹ̀ hàn pé èmi tí mò ń jẹ́ bẹ́ẹ̀ ni bó ṣe wà nìyẹn.
Láyé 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 kò ṣeé ṣe. Láyé láyé o, láyé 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 kò ṣeé ṣe. Ẹni mẹ́ta ò lè dúró ní méjì méjì. Láyé láyé kò ṣeé ṣe. A kì í fárí lẹ́yìn olórí. Láyé láyé kò ṣeé ṣe. Yeah. Láyé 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 kò ṣeé ṣe. Láyé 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 kò ṣeé ṣe.
Tolúlọpẹ́. Tolúlọpẹ́. Ah, kí ló ń ṣe ẹ́ gan? Farabalẹ̀, kí ni problem ẹ? Ṣé o rí pé aláṣẹ́wó ni Michael àbí orúkọ ẹ̀yẹn tó gbé yẹn ni? Òkè, ó fẹ́ lọ máa bá irú aláṣẹ́wó yẹn jà bí? Ṣé wọ́n lè wọrú nǹkan tó wọ̀ yẹn? Ṣé wọ́n lè wọrú nǹkan tó wọ̀ yẹn? Fún mi kọ́kọ́rọ́ mọ́tò, nìṣó, màá wá rí wọn bí padà níta. Nìṣó nù mọ́tò, màá wà ẹ́. Ah, kẹ́ni màá jẹ́ ẹ sílẹ̀ o.
Fi ń ṣọkọ obìnrin. Yẹ́yẹ́yẹ́ sùúrù o la fi ń ṣọkọ obìnrin o.
Tolúlọpẹ́, má yẹ kí n bá ẹ jà o. Má yẹ kí n bá ẹ jà o. Nìṣó.
Ẹ má máa fìyà jẹ wọ́n, ẹ má máa fìyà jẹ wọ́n o.
Nìṣó nù mọ́tò, nìṣó nù mọ́tò, nìṣó nù mọ́tò. Ṣé o ti rí pé ẹranko játijàti ló fẹ́? Ṣé o ti rí?
Torí pé ẹni yìí ni wọ́n jẹ́. Lábẹ́ bó ti wù kó rí, ṣe ló yẹ kẹ́ ẹ gbọ́ra yín yé. Ìjà ò dọ́là ó kọ ní sọ ni. Mo ní lábẹ́ bó ti wù kó rí o, ṣe ló yẹ kẹ́ ẹ gbọ́ra yín yé. Ìjà ò dọ́là ó kọ ní sọ ni. Má ṣíwọ́ sókè lóbìnrin torí pé kò dára rárá.
Ó yá, bọ́ọ̀lẹ̀.
Má ṣíwọ́ sókè
Bọ́ọ̀lẹ̀ kó tún bẹ́ẹ̀tì lára nàbí kí ló fẹ́ gbé léyìí ewé lẹ́kùn dídìrín gan. Ah, ah.
Michael gbóbìnrin mi. Kí ló fẹ́ kí n ṣe fún òun tí mi ò ṣe? Bóbìnrin ṣe nífẹ̀ẹ́ ọkùnrin ni mo nífẹ̀ẹ́ ọkọ mi. Ibi tó bá ní kí Yọ̀mí ṣomi sí, òun ló ń ṣomi sí. Kí ló tún fẹ́ kí n ṣe fún òun? Ó wá ń fobìnrin spice mi.
Mo rò pé ó wọ ọ̀rá ìtì ni. Mi mọ̀ pé ó wọ ọ̀rá ìtì rárá. Àṣírí ẹ̀ ò tiẹ̀ pé Michael fobìnrin spite ẹ̀ torí ẹ̀ ló ṣe fẹ́ takú sínú mọ́tò báyìí. Ṣé Michael wà níbí báyìí ni? Torí pé Michael gbóbìnrin mi. Òkè, ìwọ àti Michael wọn jọ bí yín pọ̀ látòdì ọ̀run ni. Torí pé ó ti gbóbìnrin mi sìn, wọ́n ní wò gbọ́dọ̀ gbọ́kùnrin mi.
Àbáyé Michael ló wá. Ṣọ́ra ẹ gan o, má yẹ kí n wojú. N ti ráyè ẹjọ́. Ẹ ló Kórede.
Yes, ma'am.
Sórí pé èmi ni mo kọ́ ọ̀lẹ́ pé kó wá rí mi.
Bẹ́ẹ̀ni, ma.
Mo ní ọ̀rọ̀ pàtàkì tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ. Jẹ́ kí n kọ́kọ́ sọ nǹkan kan fún ẹ o. Sórí fọ́ọ̀dì màmá kẹ̀tọ́ ń pè mí. Kò ń ṣe pé torí pé bóyá mo ya àṣà àbí mo jẹ́ èèyàn burúkú. Àmọ́ torí pé mi ò gba nonsense. Paramọ́lẹ̀ mi kọ ọ̀rọ̀ ọ̀wọ̀ sí. Ìtumọ̀ fọ́ọ̀dì màmá kẹ̀ nìyẹn o. Wọ́n tún wá ń pè délẹ̀. Tó bá fẹ́ pè délẹ̀, wọ́n á sọ fún ẹ wípé ẹni tí ò mọ̀ òkó. Ẹni tí ò wá mọ̀ yẹn wá ń wá kiri, òun fúnra lọ farahàn hàn pé èmi ni mò ń jẹ́ bẹ́ẹ̀. Ìtumọ̀ ẹ nìyẹn o. Mi ò gba nonsense ni o. Ẹni mọ̀ òkó.
Yes, ma.
Mo pè é torí ọ̀rọ̀ Tolúlọpẹ́ yìí ni.
Okay.
Mo rí wípé Tolúlọpẹ́ ó deserve ẹni tó máa máa take care ẹ̀, tá máa kẹ́, tá máa gẹ̀, tá máa gbé bí ọmọ tuntun. Bó ṣe wà ẹ́ kò ń ṣe ní ìyá, kò deserve ẹni tó máa máa fìyà jẹ, tó máa máa treat ìgbà tó máa treat ajá. She doesn't deserve that. Torí pé pleasant person ni. Mo wá ro gbogbo ẹ̀ lọ títí tí mo rò padà. Ló jẹ́ kí n fẹ́ gbé ìgbésẹ̀ tí mo fẹ́ gbé wípé mo fẹ́ kó ń bá mi tọ́jú Tolúlọpẹ́. Torí pé mo rí i pé ìwọ nìkan náà lẹ́yìn tí mo lè pè. Mo wá fẹ́ put ẹ̀ sí ẹ pé ṣé mi ò bá wrong person sọ̀rọ̀?
Not at all, ma. Aunty, ṣẹ́rí Tolúlọpẹ́, ọmọ tá a kọ́ dáadáa tó dẹ́gbẹ́ kọ́ ni. Òun gẹ́gẹ́ bí obìnrin, ó lè ti gbàgbé àwọn nǹkan tí mi àti ẹ̀ ṣe in the past, ṣùgbọ́n èmi ò jẹ́ gbàgbé. Mo mọ̀ dáadáa pé Tolú is a very pleasant woman. Ọkọ ó gbẹ́kọ̀. Though èmi ò ní intention láti dàlé ẹrù. I just want her to be happy.
Wo, má làágùn jìnnà, má rojọ́ ju bó ṣe yẹ lọ. Ibi tí ìwọ ò sọ̀rọ̀ dé, ó yé mi jù bẹ́ẹ̀ lọ. Nǹkan tí mo kàn fẹ́ látọ̀dọ̀ ẹ ni wípé promise wípé o ò ní jẹ́ kí n regret action.
Ẹ lè regret, ma. Ẹ lè ever regret, ma. Thank you, ma.
Tolú, jọ sọ fún mi, ṣé orí bíbẹ́ báyìí lóògùn orí fífọ́ ni? Ẹ́ ọkọ ẹ̀ ń pè ẹ́ lólè, ó dẹ̀ tún ń gbé ọmọ ẹran jó. Ah, ah, ẹni tí ọkọ ẹ sọ wípé òun ṣe ṣìnà pẹ̀lú ẹ̀ tó ṣì ń complain tí ò ti gbẹ́bẹ̀ ẹ̀, ó tún wá lórí láyà, ó ló ń dè tẹ́ nìyẹn. Ẹ Tolú, jọ ṣé nǹkan tí wà tí for the mama kẹ̀, ṣé nǹkan tẹ̀ ń ṣe, ṣé òun kò make sense ṣá? Ṣé ó make sense?
Doris, ẹbí ẹ kúkú kọ́ kò yé ẹ. Ṣebí torí pé ìwọ lọkọ gidi ni, nǹkan tó bá sì rí lọ́wọ́ ọkọ ẹ ló máa ń ṣe fún ẹ. Gbogbo nǹkan ló fi tẹ́ ẹ lọ́rùn. Àmọ́ àdúrà mi fún ẹ ni pé Ọlọ́run á jẹ́ kó ríru tèmi nílé ọkọ.
Tolú, ewu ní ti pè báyìí.
Èpè kọ́, ọ̀rẹ́ tó tọrọ bá délẹ̀ jẹ́ ká sọ. Ó ti máa ń tètè judge èèyàn jù. Mo bẹ̀ nítorí Ọlọ́run, má judge mi o. I just need you to see from my own point of view. Kò yẹ jọ nítorí Ọlọ́run. Mo gbà ládùúrà fún ẹ pé Ọlọ́run ò ní jẹ́ kó rí gbogbo nǹkan tí mo rí ní ọkọ, Ọlọ́run ò ní jẹ́ kó rí.
Àmín, àmín, àmín Ọlọ́run.
Láyé láyé o, láyé láyé, láyé láyé kò ṣeé ṣe. Ẹni mẹ́ta ò lè dúró ní méjì méjì. Láyé láyé kò ṣeé ṣe. A kì í fárí lẹ́yìn olórí. Láyé láyé kò ṣeé ṣe. Láyé láyé, láyé láyé, láyé láyé kò ṣeé ṣe. Láyé láyé, Láéláé, láéláé, kò ṣeé ṣe.
Lydia, ṣé bó sọ pé oúnjẹ wà ní kitchen ni? Kò sóúnjẹ kitchen náà.
Yeah, oúnjẹ wà ń bẹ̀. Mo ṣàfojú ara ẹ̀ rí, mo mí pé food stuff wà ń bẹ̀.
Jọ, kí ló tó dáná?
Kí lè tí mo dáná? But babe, ó ṣàrí nails mi. Ìgbà tí mò ń try láti bẹ́ẹ̀ ṣe noodles ń jẹ tàgbọ́n lélẹ̀ ìfòyọ́, ó dẹ̀ ṣe ń dùn mí. So mo ò ní lè ṣe wàhálà, ó ṣàrí. Ah ah. Àti pé bíbí ṣe ń pa ẹ́ lebi ń pa ẹ̀mí náà, so mo feel pé bóyá ká lọ eatery or something.
Lydia, kí ló ń sọ tí ò dùn lẹ́nu ẹ̀? Torí pé o fix nails ń sìn, o lè dáná fún mi láti jẹun. Oh, now tó a fẹ́ jẹ, a gbọ́dọ̀ lọ sí eatery. It doesn't make sense.
But kí ló fẹ́ kí n ṣe ń sìn? Mo ò kí ń ṣe slave ẹ̀ náà. Ṣé mo jọ́mọ ọ̀dọ̀ ẹni?
Huh?
Ṣé mo jọ́mọ ọ̀dọ̀ ẹni? Mo ní mo fix nails, mo ò lè dáná. Èyí tí mo ṣe níjẹta, ọwọ́ yìí ṣì ń dùn mí. Má ní mi lára. Ah! Ó dẹ̀ ń pariwo lé mi lórí. Mo ní àwọn nearby restaurant wà bẹ́ẹ̀ yẹn. Jẹ́ ká jọ lọ jẹun bẹ́ẹ̀, ebi ń pa mí, so kí ló tún fẹ́ kí n ṣe?
Ẹni bá mọyì wúrà o,
Ah.
Tó bá ti yá ẹ.
mà ló yẹ ká ta wúrà fún. Ẹni bá mọyì wúrà o, mà ló yẹ ká ta yì wúrà fún.
Ah, sweetheart.
Torí pé ní ká gbé wúrà fún, tí kò kẹ́ bó ti yẹ.
Oh, sùn ni.
Ibi tí báwo?
Torí pé ní tá gbé wúrà lé
Baby, mi ò lè sùn now. See, I still need more.
Need more.
Yes.
After four rounds.
Wọ́n dẹ̀ máa pariwo four rounds, four rounds. Èmi mélòó gangan ní four tó ń sọ nípa ìdá mi lóhùn? Ah, ṣé a lè ṣe 8 to 10 ni? Why tó ń ṣe báyìí now? Ah, I'm here for you. Yes.
Rounds.
Wọ́n dẹ̀ máa pariwo four, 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 four. Mélòó ni four?
Kódà, mo ti gbọ́ ọ.
Come to me, baby.
You that.
Ah, níbo ló lọ?
Èmi lọ sí guest room nìyẹn.
Guest room?
Yes.
Láti lọ ṣe kí ni?
Ibẹ̀ lèmi máa sùn.
What do you mean? Ó ṣe máa lọ sùn sí guest room torí kí ni? Okay, baby, okay, it's okay. Tó yẹ pé torí pé ọ̀rọ̀ tèmi sọ pé mo fẹ́ sí ni, má worry, mi ò fẹ́ anything mọ́, wá sùn.
Ìwọ má wọrí. Ìwọ sùn oorun ẹ ní ayọ̀ àtàláfíà níbi tí ó wà. Jẹ́ kí èmi náà lọ sùn tèmi láyọ̀ àtàláfíà nínú guest room.
Ah, why tó ṣe báyìí náà? Ẹ gbà mí torí Ọlọ́run. Baby, ó dey take it easy àbí? Ẹ má bínú, ṣé ẹ̀ṣẹ̀ wà nù téèyàn bá wà òkè kí sọ pé mi wà òkè ni. Kí ló tó máa ṣe báyìí náà? Ah, díẹ̀ òun tó èmi jàre. Ah.
No, come on. So, oh, come on.
Ṣé gan ni o? So, so much. Mo really appreciate gbogbo ìṣe fún mi.
Okay.
O ṣé gan ni.
Tolu, stop embarrassing me. Tó bá ń sọ fún mi pé o ṣe gan, o ṣe gan, mo ṣe ń feel, mo ń feel embarrassed. You know why?
Why?
Ọkùnrin láti ní responsibility tó máa ṣe lórí obìnrin ẹ̀. Ẹ̀tọ́ mi ni mo ń ṣe fún ẹ. Bó ṣe wá ń sọ o ṣe gan, o ṣe gan, ó jẹ́ kí n feel bíi pé kò yẹ kí n máa ṣe nǹkan tí mò ń ṣe.
Kòrédé, síbẹ̀síbẹ̀ mo láti dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Tó o bá ṣe fún mi ńkọ́, tèmi dẹ̀ yé mi.
Kí ló yẹ?
Má worry.
See, more than anything in the world, I love you.
I love you more.
And I will do anything.
I love you more.
Are you, wait, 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 wait. Let me ask you, are you happy?
I'm happy.
That's... Hey, yeah, ìyá dé. For the mama care. For the mama care.
I will tell you.
For the mama care.
Ìwọ òrèlè ẹ ọmọ ọlọ́pẹ́.
Ẹ ká sọ wa. Ẹ rọ ma.
Àwọn eléyìí ó gba yìí tán.
Yes, ma.
Báwo ni ọkọ mi?
I'm fine, thank you, ma. Mo ti bẹ̀rẹ̀ yín tẹ́lẹ̀, wọ́n ní ẹ jáde.
Bẹ́ẹ̀ ni, mo sáré lọ sin owó kan, mo lé owó kan lọ.
Bẹ́ẹ̀ tí ń rí. Ó ti fẹ́ máa lọ.
Yes, ma. Ó ti ṣe díẹ̀ tí mo ti wà ní ma.
Ó ṣe jẹ́ pé gbogbo ìgbà tó bá ti wá síbí ló máa ń kánjú láti lọ.
No, kò rí bẹ́ẹ̀, ó ti, àbí mo ti pẹ́ díẹ̀ ma.
Ṣe díẹ̀ tó dé.
Èmi ò bá yín fà á, mi ò dẹ̀ bínú. Ìwọ ti ń ṣe tiẹ̀ báyìí.
Àmọ́ ọjọ́ tèmi bá máa tẹ̀fẹ̀ẹ́ náà tèmi, ìjọ yẹn máa invite ẹ láti àárọ̀, wà dẹ̀ wá ń bí dalẹ̀ pátápátá.
Oh, okay, with all pleasure. Máa like láti wà níbí látàárọ̀ dalẹ́.
Ẹ ó ti parí, ọkùn tọ́jú mi.
Yes.
Mò ń rọ́wọ́ ẹ, mò ń gbúròó ẹ, àṣírí ẹ ò ní tú, àárín ẹ méjì ò ní dàrú.
Àmín. Àmín.
Tábáwá rẹ̀ ní kẹ́ni tá a bínú obìnrin àbá afábẹ́ gbé jáde tó bá sọ pé òun fẹ́ dáàrin yín rú, Ọlọ́run á bá mi lù fọ́jú lẹ́nu náà.
Àmín, àmín ma.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Àmín ma. Ọlọ́run ló ń tọ́jú wa papọ̀ ma. Thank you, ma. Yes, ma.
Owó ẹ̀ ò ní kàn sálẹ̀ àpò.
Àmín ma.
O ṣé.
Thank you very much, ma. Ẹ ṣé gan ma. So, babe, should I come around to take you to club?
Later.
Ọlọ́kọ mi. Ṣé o enjoy?
Ṣé kí n má parọ́ tán ẹ̀? Oúnjẹ yóò dùn rárá. Tó bá observe, first spoon tí mo gbé omi ni mo fi lò. Honestly, jọ ṣé omi òkun ló fi ṣe ni? Because iyọ̀ tó wà nú ẹ̀ ó dàbí ìgbà tó yẹ pé tírélà ló fi rò ni.
Ẹni bá mọyì wúrà o,
Ó fọ́ mi létí.
So?
ló yẹ ká ta wúrà fún.
Tó bá dán wò, wàá dán tán.
Ẹni bá mọyì wúrà o, ló yẹ ká yí wúrà.
Tó bá try ẹ̀, wàá gbà wípé mo mọ èèyàn, èèyàn dẹ̀ mọ̀ mí gan. Can you imagine? Ó fẹ́ gbá mi létí?
Torí pé ní wúrà fún.
Ṣé ìyàwó lé ni mí ni? Àbórí mi kò tó fẹ́ mi. Ládùúgbò gbogbo stress tí mo go through, mo bọ́ sínú kitchen yẹn pẹ̀lú nails mi, expensive nails mi.
Torí pé ní gbé wúrà lé lọ́wọ́
Ah ah, ó wá jẹ oúnjẹ náà tán, ó sọ fún mi pé ṣé omi òkun lèmi fi ṣe ni? You must be joking.
fó.
Hey, ẹ máa wo bọ̀bọ̀ ìṣá, ingrate ni ẹ, ingrate aláìmoore. Màá tún gbá ilé ọkàn sí.
Wúrà là ń tà.
Nonsense.
Ẹni bá mọyì wúrà ni ó kẹ́. Nǹkan tá a gbélé lọ́wọ́ wúrà ní. Wúrà òun fàdákà la fi fún ẹ. Ṣùgbọ́n ìwọ kò mọyì wúrà.
What?
Ẹni mọyì wúrà là ń tà fún. Orí mi má jẹ́
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀ tó ń wò mí?
Mo rí bó ṣe ń jẹ ni mo wá fẹ́ béèrè pé ṣé o like ẹ̀, ṣó dùn?
Kí ló ṣe pé mo mọ̀ ẹ́ jẹ? Mo lè jíjẹ́ sì fi jọwọ́ mi bẹ́ẹ̀. Kí ló dùn ní eléyìí sìn? Ó fi yọ̀jà fi gbogbo ẹ̀ ṣe, mò ń bẹ́ jẹ́, mò ń rọ́jú, mò ń jẹ́. Ó jókòó wo mi, ó sọ mí di sinimá ń wò mí. Dídé tó bá dìde, màá dìde níbi báyìí sìn.
Tó bá ti ṣe tán.
Tó ń jẹ ló ṣe. Wọ́n bá wò bóyá wọn ò gbádùn ẹ̀. Kí ló dùn ní eléyìí?
láyé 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 kò ṣeé ṣe.
Ẹranko. Kò dùn rárá.
Láyé láyé o, láyé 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 kò ṣeé ṣe. Ẹni mẹ́ta ò lè dúró ní méjì méjì. Láyé láyé kò ṣeé ṣe. A kì í fárí lẹ́yìn olórí.
Ẹni rí ẹ nǹkan lórí ẹ.
Láyé láyé kò ṣeé ṣe. Láyé láyé.
Ẹ kúlé o.
Ah, káàbọ̀ my dear.
Ọ̀nà mákẹ́, ṣàlàáfíà mo bá yín.
Ẹ báwo ni? A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mò ń bá àwọn kan chat ní bíbá tó le jù.
Èyí àtàwọn tẹ bá bá chat yìí.
Ẹ ò ṣáà máa wò mí.
Anyway, Táyọ̀ ńkọ́?
Ó ti sùn.
Okay. Ó ti rẹ èmi náà. Mo fẹ́ lọ sùn.
Okay dear.
Ẹ kì lọ sódà wọn.
All right, ó dàárọ̀ dear.
Ọ̀nà mákẹ́, ọ̀rọ̀ kan gbénú mi. Kò ṣe pé gbénú mi, ó ń gbé mi inú. Ọ̀la ló yẹ kí n sọ, bóyá kí n sọ lálẹ́ yìí.
Ó yá, mò ń gbọ́.
Kóredé ló sọ̀rọ̀ kan fún mi.
Ẹ jókòó.
Jẹ́ kí n sọ báyìí. Ó ní òun fẹ́ apply fún visa Fẹ́mi àti Táyọ̀ ká máa bọ̀ wọn sí Amẹ́ríkà. Kí lẹ̀yin fi hàn?
Kí ni ìwọ sọ fún un?
Mi ò tí ì dá lóhùn.
Ní tó yẹ kó sọ fún pé lẹ́sẹ̀kẹsẹ̀ pé mo ti gbọ́, mo ti gbà, mo ti fọwọ́ sí Amẹ́ríkà ti yá. Báwo ló ṣe sọ̀rọ̀ báyìí?
Tí Michael bá padà wá bẹ̀ mí ńkọ́?
Máìkì ló pè é sí. Mo ní Máìkì ló pè é.
Michael.
Látijọ́ tó ti ń bá mi rìn, mo ṣẹ̀ṣẹ̀ gbà pé orí ẹ ò pé rárá, ò ní làákàyè kankan ni o. Michael lọ́nlọ́n kẹ̀. Michael tí ọmọ yìí obìnrin tó máa ń ná ìgbà tí wọn bá ń na bàrà àtẹni tó ń gbé ẹ, tó ń gẹ̀ ẹ, tó ń gbé ẹ gẹ̀ gẹ̀gẹ̀, tó jẹ́ kó mọ̀ wípé obìnrin ni ẹ, pé obìnrin wọn láti máa kẹ́ ni. Wọ́n á ṣàṣe wípé tí Michael bá padà padà á ṣe kí ni? Mo ní padà á ṣe kí ni? Ṣé bí wọ́n fúnra ẹ lọ sọ fún mi wípé obìnrin kan ti ń bá Michael gbé? Káàdì confirm ẹ̀, ó fẹ́ lọ ṣèyàwó kejì àbí? Ó fẹ́ lọ ṣèyàwó kejì? Bóyá o rò pé bí àtẹ̀lẹ́pọ̀ ti bímọ fún un, wàá lọ padà máa ṣèyálé. Ó lè dìyálé mbẹ́, ìyàwó ni ẹ́, wàá tún lọ bẹ̀rẹ̀ iṣẹ́ ẹrú padà ńbẹ̀ ni. Ṣé ẹ sọ nǹkan fún ẹ? Michael ló bímọ, àmọ́ Kúrẹ́dé ni bàbá ọmọ. Òbí mo ò tó ń wo ọmọ. Ṣé o ti gbọ́? Ṣé o ti gbọ́ o? Ní tèmi o, jẹ́ tó ẹ pé mo ti mọ̀ tẹ́lẹ̀ gan ni, àárọ̀ ẹ̀ la máa ti bẹ̀rẹ̀ sí gbàwẹ̀. Jẹ́ ká ètè lọ wọlé àdúrà báyìí. Àárọ̀, ọ̀sán, alẹ́, ká máa gbàdúrà àtàwẹ̀ kí Ọlọ́run gbàdúrà wa. Kámẹ́ríkà ìbọn sí kó o máa lọ, kí orí ẹlẹ́gàn kó wá fọ́ dànù, kí Michael máa gbúrò ẹ̀ sí rere. Ah ah, òun bá mi rìn èmi fọ̀dì màmá kẹ̀. Ẹni mọ̀ òkú ẹ ń kó mọ̀ lọ́n fi rẹ̀ hàn ó mọ tó tó àti tó yẹ. Ìwà ni tí Michael látàjà wá. Michael kọ́, Michael ni. Kò sí nǹkan tó jọ. America here we come. Èmi gan for the mama kẹ̀. Màmá bẹ́ẹ̀ tọ́mọ l'Amẹ́ríkà, wọ́n máa ní. For the mama kẹ̀ in America. For the mama kẹ̀ in America. For the mama kẹ̀ in America. Hello mama, orí ẹ̀ ò kì í ṣorí ìyà. Orin kan wà tí mo fẹ́ kọ fún ẹ. Wàá dẹ̀ fi pamọ́, ò gbọ́dọ̀ ná. O ò dẹ̀ gbọ́dọ̀ sọnù. Mo fẹ́ mọ nìyẹn. Ẹni rí ẹ nǹkan lórí ẹ. Ẹni tó rí ẹ nǹkan lórí ẹ o, béèyàn bá sọ ẹ nù, ó ti tẹ́ bèrè lọ́wọ́ onítàn, á máa yín mú kùn. Tẹ́ kí ló fẹ́ gbọ́?
For the Baba K. Ọlọ́run ló ní kí n mọ̀ yín.
Ó ṣe ọkọ mi. Wàá ṣeré, àdúrà tàwẹ́ ti bẹ̀rẹ̀.
Láyé láyé kò ṣeé ṣe.
America here we come o.
Láyé láyé o, láyé láyé, láyé láyé kò ṣeé ṣe.
Olúwa ó ṣe, oníjáyé ó gborúkọ rẹ lẹ́nu èmi. Olúwa ó ṣe, oníjáyé ó sọ wá dídàkúdà.
Ẹni mẹ́ta ò lè dúró ní méjì méjì.
Olúwa ó ṣe, òjáyé ó gbà láàfíà wa lọ.
Láyé láyé kò ṣeé ṣe. A kì í fárí lẹ́yìn olórí. Láyé láyé kò ṣeé ṣe. Láyé láyé, láyé láyé, láyé láyé kò ṣeé ṣe.
Ah, no.
Láyé láyé, láyé láyé, láyé láyé kò ṣeé ṣe.
Ibo ló dà? Ah, when did you start going to club without me?
Because ìrí tí mo rí ẹ, mi ò rí ẹ bí ẹni tó fẹ́ jáde, òun rèé sí ojú ọ̀run ni mo bá ẹ sọ. Mi ò dẹ̀ lè máa disturb ẹ.
Ìgbà tèmi ò dẹ̀ ti jáde, ìwọ náà kò yẹ kó lọ síbi kankan náà.
Kò yẹ kí n lọ síbi kankan báwo. Ìwọ náà gbọ́rọ̀ tó sọ. You know I don't joke with my Fridays. So, kí n wá jókòó tiẹ̀ láti máa ṣe kí ni? Ibo ni mò ń lọ báwo?
Orí mi má jẹ́ n pòfo,
Kí ló fẹ́ ṣe pẹ̀lú kọ́kọ́rọ́ mọ́tò mi?
No, mo fẹ́ jẹ ni.
mi má jẹ́ n ròfo.
Tí bá jẹ́ tán màá wá mú mi sí. Jọ, ṣé kìí ṣe tún máa bẹ́ẹ̀ kí n tó gbé mọ́tò ẹ̀ jáde ni?
Èdùmàrè má jẹ́ n ṣiṣẹ́ fẹ́lòmíì jẹ.
Ah, àbó kìí ṣe ọkọ mi mọ́ ni.
Kẹ́ni ẹlẹ́ni má ṣe jèrè iṣẹ́ ọwọ́ mi.
Anyway, take care of you, baby. I love you.
Iṣẹ́ tí mo ṣe má jẹ́ kó dà ṣe dànù. Kẹ́ni ẹlẹ́ni má ṣe jèrè iṣẹ́ ọwọ́ mi. Orí mi má jẹ́ n pòfo. Ẹ̀dá mi má jẹ́ n ròfo. Orí mi má jẹ́ n pòfo.
Ibo ló dà?
Ẹ̀dá mi má jẹ́ n.
Pẹ̀lú mọ́tò wo?
Mọ́tò mi.
Tí yàrá ya ẹ̀rà síbi àbí tí bàbá ńlá bàbá ẹ̀rà síbi?
Mọ́tò mi ni nàá, ṣé bí ti tiẹ̀ lélẹ̀?
Mo kọrúkọ ẹ sílé yàbí. Mo kọrúkọ mi sílé yàbí. Kí ló tó máa ń ṣe bí ẹni tó rí ẹ ò pé náà? Ah! Wọ́n fúnra ẹ̀ ń bèrè o, fúnra ẹ̀ ń bèrè o. Má fọ ọkọ̀ mọ́tò kankan. Bá a gbé kọ́kọ́rọ́ yẹn.
Báwo ni mo ṣe máa wá jáde?
Ọ̀kadà tó ń gbòòrò ni àbí kò fò. Tó bá fẹ́ ṣe nǹkan tó máa please ara bẹ̀rẹ̀ sí ní jump.
Ìkẹ́ ni wọ́n jẹ́,
Michael.
Fún mi kọ́kọ́rọ́ mọ́tò jáde tó bá pẹ́ máa wà ẹ́.
ó yẹ ká mọ̀ kẹ́ wọn ní.
Mọ́tò tí yàrá ya ẹ̀rà síbí, òun fẹ́ gbé mọ́tò jáde.
Ẹ máa fìyà jẹ wọ́n o.
Yẹ bẹ̀rẹ̀ sí ní jọ́ọ̀gì.
Sùúrù la fi ń ṣọkọ obìnrin. Ìyá wa ni wọ́n jẹ́, ó yẹ kẹ́ ẹ máa pọ́n wọn lé ní o. Báyé ọkùnrin bá dára, ó lọ́wọ́ aya rẹ̀ nínú.
Now it's time for my game.
Okay. Okay.
Are you ready?
Of course, yes.
Name of boys, name of boys, name of boys that you know. Go.
Sunday.
Bayo.
Tunde.
Kunle.
Shade. Oh, sorry, sorry.
Ah, very good.
Yeah.
Very good.
Let me say it again now.
No, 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 no. Do you know the penalty?
Yes.
You are giving me four kisses.
Four kisses.
Four.
No problem. Let me throw it. Let me throw it now.
No, you're not throwing it.
You've started. Oh!
Tó bá ti tiẹ̀ náà.
Yeah.
Good.
Okay, yeah. Mine now. Okay. Name of girls, name of girls, name of girls that you know.
Funsho.
Shade.
Funke.
Túnráyọ̀.
Busayo.
Bukini. Bu what? O fẹ́ sáré change àbí o rò pé mi ò ká ẹ?
Mi ò change.
Oh, so láíláí níbo ó ti late.
Jẹ́ kí n tún sọ.
Tún kí ni sọ?
Ṣé èèyàn máa ń ṣoore dáràn ni? Kọ́mọdé má fi kọ́ ọ̀pá mi náà.
Tani?
Lára àwọn ọmọ tó ń wáṣẹ́ tí mo bá get iṣẹ́ ni náà, mo lè sọ fún pé kó má pè mí mọ́. She has thanked me several times.
Ẹ kò lè ìwọ fi sí silent. O máa jump, o lè fọ̀rọ̀ bọ́ mọ́lẹ̀ o, mo ò ní gbà.
Kò tẹ̀lé, kò lè stop me.
Yeah.
Kí ló ṣẹlẹ̀ tí mi?
Jump, three jump. Lẹ́yìn yẹn, wọ́n wá fún mi ní two kisses.
Okay.
So action. One, you. Two, mi ò wo bẹ̀. Three. So now my kisses.
Okay. Èyí ọmọdé yóò ní pa mí. Kí ló wà láwọ̀ rẹ̀?
But kí ni nǹkan tó fẹ́ tálẹ́ nìyẹn gangan?
Mo ti sọ fún ẹ náà, mo ṣoore fún ni. Ó ti dúpẹ́ lọ́wọ́ mi several times.
Baby, kò sí nǹkan tó bad ní kéèyàn máa dúpẹ́ lọ́wọ́ ẹni tó bá ṣoore fún yàn. Let me just help you. Let me help you to pick it.
No, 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 kò necessary, mi ò ní gbé yín. Because ṣó ti tèmi bá ṣoore, mo ṣe tèmi fọlọ́run ni. Kí mi ò láìkẹ́ kéèyàn máa pè mí máa lóun fẹ́ máa dúpẹ́ dúpẹ́ dúpẹ́. Ah, no, no, kò ní ìdẹ̀ náà.
Bọ̀ kò sí nǹkan tó bá nínú kéèyàn dúpẹ́ lọ́wọ́ ẹni tó bá ṣoore fún yàn. You don't understand. But now, fi sí silent, kò dẹ̀ dojú ẹ̀ délẹ̀ kó má bàa disturb àwa.
Okay, I think that's what I will do.
Oh yeah.
Kí ló dé? I silence.
Yes. So,
So, as I was saying,
Àǹtí mi, kí ló ṣẹlẹ̀?
Kò gbé call mi. Èyí tí mo tún pè last nsìn, ó dẹ̀ cut phone mi.
Ọ̀rọ̀ ló délẹ̀ yìí, àǹtí mi. Ṣẹ́yìn ò rí pé future yín ó ń dáńgù, ó ti ń mì jọ̀lọ̀jọ̀lọ̀? Torí mi ò mọ reason bí yóò ṣe máa wò yín bẹ́ẹ̀ ṣe pretty tó yìí látòkè délẹ̀ tó máa lóhùn ò ní yín fẹ́, ipò ọmọ lòun fẹ́ gbà lọ́wọ́ yín. Ọkùnrin mélòó ní 21st century táwa yìí ló máa rí gbogbo sisi bó ṣe pọ̀ tó bẹ́ẹ̀ ṣe máa rí wọn tó yẹn, tá a fi sisi sílẹ̀, tá láfítà wọn lòun fẹ́ fẹ́ níyàwó? Ẹ dá mi lóhùn.
Ẹwà, ẹni tó béèrè ọ̀rọ̀ ló fẹ́ di ẹ̀ gbọ́. Lóòótọ́, nígbà tèmi àti wọn date, ó sọ fún mi pé òun ti marry, àní òun ò dẹ̀ lè fẹ́ lómi lẹ́yìn ìyàwó òun. Oyún dẹ̀ ṣẹlẹ̀ nìyẹn. Mo ní mo fẹ́ lọ ṣẹ́. Wọ́n ní kí n má ṣẹ́yún, wípé ọmọ inú mi àwọn nídẹ̀ẹ́. Jọ, ṣé wọn ò ti sọ fún mi tẹ́lẹ̀? Ogun àsọtẹ́lẹ̀ ni kò ń parọ́ tó bá gbọ́.
Ṣé ń gbọ́rọ̀? Ọkùnrin ló ṣe é wò látòkè délẹ̀ báyẹn, ó tún wá wà òkè financially, ó dẹ̀ ń take care yín. Ẹ wo gbogbo eléyìí, òun mà ló gbà fún yín. Ó wá sọ pé yẹn òun ò ní fẹ́ ẹ jọ. Ẹ rẹ́sẹ̀ wèrè ńlẹ̀, ẹ bù so. Ta ló yẹ kó bù lẹ́sẹ̀ so tí ò bá kí ń ṣẹ̀yìn kẹ́ ẹ sọ̀rọ̀ òdodo mọ́ lọ́rùn pé àfi ńlá kó fẹ́ yín? Yẹ.
Ọ̀rọ̀ wo ló ń sọ tí ò dùn mọ́ ẹ lẹ́nu ẹ̀? Àdéhùn làdéhùn. Jọ má bínú, ṣé kí lọ dalé onílé rú ni?
Àdéhùn wèrè wo gan sef? Àdéhùn wo tẹ̀lé ń sọ? Ẹ jọ, ṣé kò wù ẹ̀yin kẹ́yìn lọ́kọ láyé ni? Ẹ̀yin ò picture future ara yín pókè o, ẹ máa padà settle down ni. Ṣé baby mama lẹ fẹ́ ṣe for the rest of your life ni? Ẹ wo, wèrè la fi ń wo wèrè o, wèrè dẹ̀ la fi máa pọ̀ tọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Tá a bá dàrú, àǹtí mi, a lè rí túntò. Kí lẹ̀ ń sọ yìí náà? Ẹ̀dẹ̀ ń sọ̀rọ̀ àdéhùn.
Wo ẹnu ẹ sọ̀hún, ẹwà.
Láyé láyé, láyé láyé, láyé láyé kò ṣeé ṣe.
Ṣé o realize pẹ́gbọ́n ẹ̀ ni mo jẹ́ ṣá? Ó dẹ̀ gbọ́ tiẹ̀. Mo ń yí ẹ báyìí, ò ń yí mi báyìí, kí ló dé? Ṣé bí mi mo níra mi?
Láyé láyé o, láyé láyé, láyé láyé kò ṣeé ṣe.
Ah ah. Tí ò bá wọ̀, bóyá kó lọ lé boyfriend ẹ, àbí anywhere bóyá kó lọ, kó kúrò nílé mi fún mi.
Kí ló tó máa control mi nínú ilé mi?
Ẹni mẹ́ta ò lè dúró ní méjì méjì.
Ẹ gbọ́ tiẹ̀ o, ṣo ti gbọ́? Gbọ́ tiẹ̀ o, ṣo gbọ́?
Láyé láyé kò ṣeé ṣe.
Ó ti yé mi. Ẹ fẹ́ joyè agbẹ́mọjó àbí?
A kì í fárí lẹ́yìn olórí.
Ẹ máa gbẹ́mọjó kiri, kẹ máa gbẹ́mọjó kiri, kẹ máa fún ọjà kiri, kẹ máa ṣara gidi, kẹ gbalé ọkọ yín lọ, kẹ máa ṣe baby mama òṣì kan kiri inú ilé.
Láyé láyé kò ṣeé ṣe.
Èmi kò ti bá mo ti bá yín sọ nǹkan tí mo fẹ́ bá yín sọ.
Láyé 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 kò ṣeé ṣe.
Ó dẹ̀ máa da kẹ ro ọ̀rọ̀ mi, kẹ think twice, kẹ ro ọ̀rọ̀ mi wò, kẹ fún ní second thought.
Láyé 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 kò ṣeé ṣe.
Lydia. Hey. Hey, baby.
Hi, darling.
How are you? Oh,
Hi, yo.
you okay? Sure, okay.
Okay.
Yeah. No. Sorry. Fine, Jare.
Ah, ta ló lẹ́rù?
Owó tí wọ́n ní ká fi ṣiṣẹ́ ló wà ń bẹ̀. Time ti lọ ìgbà tí màá fi gbà mí dẹ̀ lọ sí bank. Màá rò pé first thing láàárọ̀ la, màá lọ drop ẹ̀ bank.
Oh. Ah, ó wá gbowó wálé.
Ọ̀gá àti àkọwọ́gà àti àpàṣẹ dáadáa ọ̀gá. Àyàn owó ẹ̀sìn máa pọ̀ tó. Ó máa pọ̀ o tó fi lè kọ́ ọ̀gá látó yìí ọ̀gá tó yìí ọ̀gá kó bá ti mọ̀ owó ọ̀gá. Ẹgbẹ́ bàbá wọn. Ìyá tẹ̀sí pa fún ìfẹ́ fún ọ̀gá tó dé ní switch off ló máa bí switch off, switch off.
Ẹ máa wọlé bọ̀. Ẹ wá. Please sit down. Ẹ pẹ̀lẹ́. Ẹ má bínú o. Mi ò rí ojú ìrí o láti bò.
Ẹ kújọ́ mẹ́ta ni.
Ìjọ kan pẹ̀lú.
Ṣé ti rí mà? Ilé àtọ̀nà yín kò ní dàrú mà.
Ah, àmín, àmín, àmín.
Gbogbo nǹkan tó wá mí àti tí ó mí nínú ẹrù yín, Ọlọ́run ò ní dàrú.
Àmín o, àmín Ọlọ́run, àmín.
Gbogbo àdáwọ́lé yín báyìí a máa yọrí sí rere.
Àmín, àmín, àmín.
Ṣé wàá rí? Tó bá ń sọ̀rọ̀ ọkọ tí wọ́n fi ń tọrọ ọkọ, ní ọkọ tó wà highly responsible, ní ọkọ tó máa ń ṣe ojúṣe ẹ̀ lórí ìyàwó, àwọn dádì ló yẹ kéèyàn fi tọrọ.
Àǹtí, èmi náà mọ̀, mo mọ̀. Lóòótọ́, gbogbo nǹkan tí ẹ̀ ń sọ pátápátá kò sí irọ́ ń bẹ̀. Ṣé rí ọkọ mi tẹ̀ ń wò yìí? Alálùbáríkà ọkùnrin ni. Bó ṣe wà yẹn, ó máa ń tọ́jú mi dáadáa. Ṣé ti yé yín? Lẹ́yìn èmi, kò sí ẹ̀yàn kankan mọ́.
Madam, kò wá tán síbẹ̀ o.
Yes.
Níbi tí àwọn dádì wà highly responsible dé, wọ́n tún máa ń ṣe ẹ̀tọ́ lórí ọmọ. Like wọn àpèjúwe wọn ò láfiwé ọ̀gá báyìí, òun làwọn dádì nínú kéèyàn ṣe ẹ̀tọ́ lórí ọmọ.
Ọmọ. Ọmọ. Ọlọ́run á ṣe láìpẹ́.
Ọlọ́run tiẹ̀ ti ṣe é. Àbí àǹtí mi ní ṣàláìkẹ́ inú ilé ìjókòó síbi báyìí dẹ̀dá kí àǹtí mi ẹ jẹ́ káwọn màdàm mọ̀ náà, ẹ jẹ́ kó mọ̀ pé mo wọ́n ń tẹ́gbẹ́ dání àwọn dádì wa ló ní náà.
Ẹ má bínú, ẹ jọ̀ọ́. Níbi tẹ́ sọ̀rọ̀ dé yẹn, mi ò fẹ́ understand yín mọ́. Ẹ jọ̀ọ́, bóyá kẹ́ explain dáadáa, kò yé mi, kò yé mi rárá.
Bẹ́ẹ̀ ni màá, ẹ jẹ́ kí n explain fún yín. Mi ò wá láti wá dalẹ̀ yín rú. Bẹ́ẹ̀ ni mi ò wá láti wá ràn yín. Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé ọkọ yín ni wọ́n ní ọmọ tó wà lọ́wọ́ mi yìí. Irú nǹkan bẹ́ẹ̀ yẹn lèèyàn máa ṣẹlẹ̀. Kẹ́ ẹ má gbọ́, torí ẹ̀ ni mo ṣe wá pé kí n lè wá sọ fún yín pé àwọn daddy ni mo bí ọmọ mi fún.
Ẹ̀mí pé ọmọ tẹ́ gbé dání, ọkọ mi Donald lẹ́bi fún.
Madam kẹjẹ máa wá wò ó. Orí ọmọ ló ń kọ́ ọmọ wáyé o. Tẹ bá accept wọn wọnú lẹ́sìn, tẹ́mi ìjọ ń kọ́ ọmọ lùbọ́ ṣẹ́gẹ̀t, everything dem máa padà pray mu.
Shut up! Ṣé kò ṣe pé o ti ya wèrè? Àbórí ẹ̀ ti ń dàrú.
Láyé láyé kò ṣeé ṣe.
Ok, àbọ̀ abálọ̀rọ̀ títí yín. Ṣé ẹ ti gbọ́?
Láyé láyé
Yes, dear.
láyé láyé kò ṣeé ṣe. Ẹni mẹ́ta ò lè dúró ní méjì méjì.
Okay, Donald.
Láyé láyé kò ṣeé ṣe.
Donald. Come here. Just tell me.
A kì í fárí lẹ́yìn olórí.
Tell me. This is not true. Tell me it's not true.
Láyé láyé kò ṣeé ṣe. Láyé láyé, láyé láyé,
I can explain.
You can explain.
láyé láyé kò ṣeé ṣe.
You can explain.
Yes.
Láyé láyé, láyé láyé, láyé láyé kò ṣeé ṣe.
Ah, Doris! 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 Ṣé tí mi ti dálẹ̀? Kí ló wá ṣe mí? Ṣé mo sọ fún ẹ? Doris!
Bá a wí fọ́mọ ẹni a gbọ́, orí ọ̀kẹ́rẹ́ kókó láwo. Bá a wí fọ́mọ ẹni a gbọ́, Ọ̀rẹ́ ò máa ń ṣọ̀rọ̀ ẹkún. Bóyá kí n bẹ̀ wá bọ́kẹ́ẹ̀tì wa, tó bá fún síbẹ̀ tó bá kún, á lè lọ fi wẹ̀. Kí ni? Ta ló gba búrẹ́dì lọ́wọ́ ẹ? Kí ni? Ṣé mò ń sọ fún ẹ? Tẹnu ẹ ò dúró tó jẹ́ agbọ́rọ̀. Ṣé orí inú àgbàlagbà tó máa ń wú? Kò sí ní tó ń wú bẹ́ẹ̀, ọ̀rọ̀ ló máa ń wú síbẹ̀. Ojú àgbàlagbà tó orí tó jìn yẹn, kò má sí nǹkan méjì tó jẹ́ kó jìn. Ohun tójú àgbàlagbà ti rí ni. Tí ojú ọmọ kékeré bá wo, ojú yẹn á fọ́. Bá ṣe jókòó sínú ilé, tá a bá rí ọmọ kékeré tó lọ gun orí òkè tó ga jù ní gbogbo àdúgbò yìí tó lóun fẹ́ rí nǹkan tágbàlagbà ti rí, kò ní rí tó máa fi ré bọ́. Èmi ń bẹ́ẹ̀ sòótọ́ ọ̀rọ̀ ń ṣẹnu yàmàyàmà. Ọkọ dáadáa lọ́kọ tèmi, ọkọ alálùbáríkà lọ́kọ mi, ọkọ mi ṣe gbẹ́kẹ̀lé, ọkọ mi ṣe kinní kan, èmi èsì yẹn òun ṣẹnu yàmàyàmà ń bí, òun sọ̀rọ̀ sí èmi, òun fọ̀rọ̀ gún èmi lára, ó rò pé Tolúlọpẹ́ ló ń bá sọ̀rọ̀. Mò ń wo bí tíyà ti máa jẹ́, mo dúró sápá kọ́nà kan, mo wo bí tíyà yẹn ti máa mú ẹ. Ṣé o ti tán àbí ò tán? Gbẹ́nu sí ẹsẹ̀, gbẹ́nu sọ̀hún. Èwo ló ń jẹ́ ó ti tó? Ṣé bí mo jókòó tó ti ń nù mí lọ́rọ̀ tó rò pé wà lòun nù lọ́rọ̀ ńjọ́ yẹn? Ṣé bí ló ti ń nù mí lọ́rọ̀? Ṣe bọ́kọ gidi tó fẹ́ náà rí? Ọkọ ẹ bàjẹ́, ó bà lùmọ̀. Ajá àgbòrò lọkọ ẹ. Á kíni? Ó jẹ́ farabalẹ̀ kó gbọ́ dáadáa. Ajá àgbòrò ló fẹ́ tó bá rẹ́ni sọ fún ẹ. N tèmi fẹ́ sọ fún ẹ, ṣé kí n sọ? Èmi ò ní ever advice ẹ pé kó o kọ́kọ́ o. Tí ò bá yí ẹ, jẹ́ n ṣàlàyé fún ẹ báyìí. Torí gbà náà sọ pé for màmá kẹ̀kan ló ní kó lọ kọ́kọ́. Èmi ò ní sọ pé kó o kọ́kọ́. Ọlọ́run dẹ̀ bẹ́ẹ̀ ṣe ò tí ì bímọ fún. Ṣé orí tó ti fún lóyún tó ti bímọ yìí? Fà á mọ́ra kó wọlé. Tún wádìí níta tó bá tún fáwọn míì lóyún, fà wọ́n mọ́ra kán wọlé kẹjọ máa kọ́ kíni kíni kẹjọ máa kọ́ ọmọ olùpọ̀tọ́ orí ọmọ ló ń pọ̀ ọmọ wáyé. Kíni kíni ta ló gba búrẹ́dì lẹ́gbẹ̀ẹ́? Kí ló fẹ́ kún? Kíni?
Ó ti tó o. Ó yẹ kẹ́ ẹ bẹ́ẹ̀ ni.
Tí n bá súnmọ́ ẹ, tí n bá gbá etí ẹ, kò ní fi gbọ́rọ̀ mọ́. Jẹ́ kó sunkún, tí ò bá sun kúrò lára, ó máa dà ìsàn sí lára. Sun ẹkún dáadáa jèrè, Doris. Ẹ yọ kíni.
Donna, Donna, ah, Donna.
Ẹ ń Kórèdé jọ torí Ọlọ́run, ṣé bá ti ń dá Amẹ́ríkà, make sure kó bá mi tọ́jú ọmọ mi àti Tolúlọpẹ́ o.
Bọ̀dé màmá kẹ̀, ẹ ṣàfẹ́ jẹ́ ọpẹ́ tí miss wa. Ṣé bẹ́ẹ̀ náà lè ń gbé wa lọ sí airport?
Èmi tí ẹ máa ń mì sí gan ni. Ẹ ṣé gan ni mo dúpẹ́ o. I love you so much.
Ìwọ ọmọkùnrin. Ah, ó tó ó ti dẹ̀yìn lẹ́yìn ìyàwó mi. Jọ kí ló tún wá ṣe ń bí?
Ta ni ìyàwó rẹ̀?
Ah, oh, Tayo, hey, come back, I'm your father. Daddy! Tayo, daddy, I'm your daddy.
Kẹ́ni.
Ah! Jọ question wo ló bèrè ń sìn tí mo gbọ́?
Wọ́n ń ta ni ìyàwó ẹ̀?
Ah! Má sọ̀rọ̀ báyìí now. Ìwọ ni of course.
Ẹ ẹ ẹ ṣé o fìyàwó pamọ́ sílé mi ni? Àbó oníyàwó inú ilé mi? Àbí kí ló tó wá tó kàn déédéé jábọ̀ inú ilé mi bí ajá tí òlókùn lọ́rùn tó wá ń gbó ń bí?
Ẹ má sọ̀rọ̀ báyìí náà, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Táwọn ọmọ kékeré bá ń ṣe bí ọmọdé, ẹ̀yin àgbà ẹ bá wa wí ni, ẹ wo mistake tí mo ti ṣe, ẹ bá mi correct, ẹ bá mi bẹ̀yàwó mi kó padà wá sílé.
Ilé ajá àbí tẹran?
Tolú, your matrimonial home. Kí ló dé tó ń sọ̀rọ̀ báyìí? Mo ti ṣe mistake, mo dẹ̀ ti rí pé mo ti ṣe mistake, mo ti apologize, mo bẹ̀ torí Ọlọ́run. Henceforth, I've learned to cherish what I have, please.
What you had, past tense nìyẹn o. Mo dẹ̀ ti gbàgbé gbogbo ìyẹn pátápátá tó ti yé ẹ.
Má sọ bẹ́ẹ̀. Ah, ah.
I deserve to be treated well.
I will treat you well. I will treat you. Henceforth, I will treat you well. Torí Ọlọ́run, má sọ pé o fẹ́ fi mí lẹ̀ torí kíní rádaràda yìí.
Kí ni jẹ́ dáadáa? Ta ló ń jẹ́ bẹ́ẹ̀?
Má sọ bẹ́ẹ̀ mọ́.
Can we leave now? Remember we have a flight to catch.
Flight to catch where?
Ẹni bá mọyì wúrà o, mà ló yẹ ká ta wúrà fún.
Ee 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 Michael, àbí kí náà pẹ̀lú kan ẹ?
Ẹni bá mọyì wúrà o, mà ló yẹ ká ta yì wúrà fún.
Mo sọ fún ẹ pé èmi fọ̀dì màmá kẹ̀ ẹni mọ́ òkó ẹ kò mọ́ mo wá ṣó kí ló dé, ṣó fẹ́ wa mọ́tò mi ni?
Torí pé ní tá gbé wúrà fún tí kò kẹ́ bó ti yẹ.
Ṣó fẹ́ wa mọ́tò mi?
Torí pé ní tá gbé wúrà lé lọ́wọ́ tí kò mọyì rẹ̀, ó ti pòfo, ó ti ròfo, ó ti sọ nǹkan rẹ̀ nù o. Ẹni mọyì wúrà là ń tà fún. Ẹni bá mọyì wúrà ni ó kẹ́. Nǹkan tá a gbé lé lọ́wọ́ wúrà ní. Wúrà òun Fàdákà la fi fún ẹ, ṣùgbọ́n ìwọ kò mọyì wúrà. Ẹni mọyì wúrà là ń tà á fún. Orí mi má jẹ́ ń pòfo, ẹ̀dá mi má jẹ́ ń ròfo. Èdùmàrè má jẹ́ ń ṣiṣẹ́ fẹ́lómi jẹ. Kẹ́ni ẹlẹ́ni má ṣe jèrè iṣẹ́ ọwọ́ mi. Iṣẹ́ tí mo ṣe má jẹ́ kó dà ṣe dànù. Kẹ́ni ẹlẹ́ni má ṣe jèrè iṣẹ́ ọwọ́ mi. Orí mi má jẹ́ ń pòfo, ẹ̀dá mi má jẹ́ ń ròfo. Orí mi má jẹ́ ń pòfo, ẹ̀dá mi má jẹ́ ń ròfo.